Actor, take one.
Action! The ring announcer.
Ọ̀lẹ ni wọ́n lẹ̀ ọ̀jẹ̀lì. Ọ̀lẹ ni wọ́n lẹ̀.
Five. Coming for take one.
Action!
This is the Jelili last matter, and this is where your destiny and your life need to be. My name is Alex Idile Oluwaseyitan Lawrence. A lot of people call me Seyi Law.
My name is Baigun Oluwatoyin, and my role in the movie is Woli Arole.
I am actually playing the role of Mr. Bounce in the movie by Femi Adebayo.
It's a brilliant script, it's humor. You know, people have enjoyed the Jelili for a while, so when I got the script and I saw myself inside, I found it as a huge honor and a huge privilege being on the work.
For everybody who has seen Jelili 1 and 2, you know that something that is very comical, something that is very hilarious.
The director is an amazing guy. We had director, the AD. I think the whole crew is fantastic, you know.
Ismail.
And you know, from the table of Femi Adebayo, expect nothing but the best. Go out and watch it, enjoy yourself. Go ahead, Egbera.
من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم ولا بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. لقد جاءكم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا Alhaji tabatu alebi náà ṣáà aka awa jagun ká súnmọ́ lọ́wọ́ bisimilayi ẹ fọwọ́ sọ báyìí dákun sọ báyìí bisimilayi rahman rahim iná àtẹ̀yìn kàlùfàṣà fásálì ní rọ̀bìkà wọn náà iná ṣáà.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Pẹ́pẹ́ abẹ̀rẹ̀ iṣẹ́ láyà tàlàfíà, adúpẹ́ tá a parí láyà tàlàfíà, òjò láyé béèrè pọ̀ Ọlọ́run wa dà olú ẹ̀ṣẹ́ olú ẹ̀gbọ́n ọpẹ́ wa, bàbá olú ẹ̀ṣẹ́ olú ẹgbẹ́ yín wa, gbogbo ìjàmbá, gbogbo ẹ̀ pátápátá ẹ̀yin Ọlọ́run bá wa mú un kúrò lọ́nà. Olú ẹ̀ṣẹ́ olú ẹ̀gbọ́n ọpẹ́. Adúpẹ́ pé àfi ẹnì kankan ṣàwátì láàrin wa, adúpẹ́ pé ẹnì kankan ò ṣe léṣe láàrin wa, adúpẹ́ pé ẹnì kankan ò síkì láàrin wa, adúpẹ́ pé nǹkan kan burúkú ò ṣẹlẹ̀. Orúkọ Jésù, olú ẹ̀ ṣàánú fún wa, Olúwa jẹ́ ká rówó gbà, jẹ́ kí producer fún wa lówó.
Mo wà ń bí.
KILARIGBO.
KILARIGBO.
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ́n.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
KILARIGBO náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo ẹ̀yin tèmi, ó yá ẹ máa gbé lọ.